Ọkọ bẹ́ẹ̀ nínà fi ẹ́ náà ṣẹlẹ̀ yà lọ́jọ́ sí. Mọ́rọ́mọ́ mi níṣẹ́ lọ bí tiẹ̀. Àná padà bí Samuel àgàn mọ́rọ̀nù. Wà á bímọ ológo tí gbogbo àyè á bá ẹ jó. Wá bá mi ṣe. Ayé fún Mósè láginjù ó já sí ìyanu. Wọ́n pẹ́ gan bàbá mi ṣẹ̀gàn yìí dógó. Yà wọ́n lẹ́nu Olúwa fọ̀rọ̀ mi ṣe yanu. Ògùn yàwó ṣiṣẹ́, ó fi gbèsè san gbèsè. Ìwọ ní gúrú mi, ìwọ ní nínàkó. Wọ́n mọ̀ ọ́ ní ṣíkú microfinance, wọ́n mọ̀ ọ́. Mo gbàdúrà wa bọ́ lóko gbèsè lọ́dún yìí. Wọ́n abiyamọ, a ò ní fọmọ pa ọ́ lẹ́kún. Ìwọ ló ṣiṣẹ́ ọmọ, wàá jèrè ọmọ. Gbogbo tí tó ń gbọ́ mi, ẹ ṣá mi àdúrà o. Gbogbo ibi tí wọ́n dé, ìlú òyìnbó náà rí sí ọ. Ó tiraka títí síbẹ̀ wọn ò fún ọ ní físà. Lórúkọ Jésù, Ọlọ́run á mú ẹ délẹ̀ lérí. Wá bá mi ṣe. Ayé fún Mósè láginjù ó já sí ìyanu. Wọ́n pẹ́ gan bàbá mi ṣẹ̀gàn yìí dógó. Yà wọ́n lẹ́nu Olúwa fọ̀rọ̀ mi ṣe yanu. Arẹwà obìnrin tó sọ pé o kò lórí ọkọ. Gbogbo ẹni tó fẹ́ ìjákulẹ̀ ló ń bá pàdé. Lórúkọ Jésù, Ọlọ́run àfọ̀rọ̀ rẹ̀ ṣe yanu. Ọmọ ti kàwé, ó ṣe graduation kò rí iṣẹ́. Ọjọ́ ti pẹ́ o, tó ti ń bá wọn wáṣẹ́. Lórúkọ Jésù, wọ́n fi lẹ́tà iṣẹ́ wá ọ rí. Ọjọ́ ti pẹ́ o, tó ti ń sọrí olórí. Ó fara ṣiṣẹ́ o, wọn ò ní mọ rírì rẹ̀. Wọ́n á tún fi ibi sú wa, bó ti wù kó sì wọ́n tó. Mo pàṣẹ sí ayé rẹ̀, Ọlọ́run wá fún ẹ lómìnira. Wá bá mi ṣe. Ayé fún Mósè láginjù ó já sí ìyanu. Wọ́n pẹ́ gan bàbá mi ṣẹ̀gàn yìí dógó. Yà wọ́n lẹ́nu Olúwa fọ̀rọ̀ mi ṣe yanu. Ọba tó ń gbẹ́kún aládùúrà láì lára o. Ṣebí